Gani Adams gba Tinubu nímọ̀ràn, ṣíṣe àtúntò nìkan lọ́nà àbáyọ síṣòro Nàìjíríà. Alákòóso ẹgbẹ́ Oòduà OPC lórílẹ̀‐èdè yìí, Ibà Gani Adams, ti gba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ṣíṣe àtúntò Nàìjíríà tó bá jẹ́ lóòótọ́ ló wù ú kí àwọn ìṣòro tó ń kojú Nàìjíríà di àfìsẹ́yìn tẹ́gùn fiṣọ. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ọ̀hún ló sọ̀rọ̀ yìí nínú lẹ́tà pàtàkì kan tó kọ sí Tinubu, èyí tó fi kí i kú oríire bí ilé-ẹjọ́ tó ga jù lọ lórílẹ̀‐èdè yìí ṣe fìdí jíjáwé olúborí rẹ̀ múlẹ̀ nínú ètò ìdìbò ààrẹ tó kọjá. Ó ní bí kóòtù ọ̀hún ṣe dá a láre ti fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà fi tinútinú wọn dìbò fún un gẹ́gẹ́ bí ààrẹ wọn, tó sì tún ní í ṣe pẹ̀lú ẹ̀jẹ́ tí Tinubu fúnra rẹ̀ jẹ́ láti ṣe agbátẹrù fún ìdájọ́ òdodo àti àìṣègbè. Ibà Gani Adams ní kò ṣeé ṣe kí gbogbo àwọn olùdíje jáwé olúborí lásìkò ìdìbò, nítorí ó di dandan kí ẹnìkan yege kí àwọn mìíràn sì fìdí rẹmi. Àmọ́ lábẹ́ àkóso bó ti wù kó rí, àwọn èèyàn Nàìjíríà gbọ́dọ̀ wà níṣọ̀kan kí wọ́n sì rí ara wọn bí ọ̀kan ṣoṣo láì fi ti ẹ̀yà tí olúkálùkù ti wá ṣe. Ó ní àsìkò yìí kì í ṣèyí tó dẹrùn rárá fáwọn ọmọ orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n ìṣẹ́gun Tinubu ti fìdí rẹ̀ múlẹ̀ pé irú aṣáájú bíi tirẹ̀ gan làwọn èèyàn nílò láti kojú ọ̀kan òjọ̀kan ìpèníjà tó ń bá wọn fínra. Ó ní òun ń lo àǹfààní lẹ́tà ìkíni kú oríire náà láti jẹ́ kó yé ààrẹ Tinubu pé àsìkò ti tó fún un láti gbé Nàìjíríà táwọn aráàlú ń retí dìde. Gẹ́gẹ́ bí ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ó ní òun nígbàgbọ́ kíkún nínú àtúntò ṣíṣe tí ààrẹ Tinubu bá fẹ́ kí òpin dé bá gbogbo ìṣòro tó ń kojú Nàìjíríà. Ó ní òun ti ṣetán láti ṣàtìlẹ́yìn fún ìjọba rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ̀gbọ́n àti bàbá, gẹ́gẹ́ bó ṣe wí. Olùṣeyẹ Ìyádé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.